Ọ̀rọ̀ dojú ẹ̀ báyìí báyìí, ọ̀rọ̀ ti dojú ẹ̀ o. Ẹ sún mọ́ tòsí. Ṣáà ti sọ fún yín páwọn ọlọ́pàá wọ́n ti láwọn ò ní gbà, wọ́n ti mú ọ̀rẹ́ Mohbad tí wọ́n láwọn ń wá.
Àló ti da bẹ́ẹ̀.
Kí lẹ pé?
Ó da bẹ́ẹ̀ báyìí, Ọlọ́run ti mú wọn.
A sọ fún yín pé bó bá ṣe ń jáde, DJ Babs, a máa gbé fún wọn pé kán gbà.
Bàbá. Àníṣe a máa ná tán bí owó ni.
Bí ìròyìn bá ṣe ń jáde lórí ọ̀rọ̀ ikú Mohbad títí di ọjọ́ tá a máa gba ife ẹ̀yẹ pé yes, a ti gba ìdájọ́ òdodo, ọjọ́ yìí la máa tó dẹ́yìn pé tó QH Radio lórí ọ̀rọ̀ Mohbad, àwa náà ti dá dúró báyìí. A máa trace ọ̀rọ̀ yẹn kanlẹ̀kanlẹ̀. Bí àwọn ọlọ́pàá bá ṣe ń gbé la ṣe máa máa tẹ̀lé wọn. Bó bá ṣe ń lọ nígboro la ṣe máa máa tẹ̀lé wọn. Ọwọ́ ti tẹ̀ ẹ́.
Ọwọ́ tẹ̀.
Ọ̀rẹ́ Mohbad táwọn ọlọ́pàá ń wá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bó tiẹ̀ jẹ́ pé fúnra rẹ̀ náà ló rìn lọ bá wọn nígbà tó gbọ́ tán kéde pé wọ́n ti gbé owó léun lórí, ìpẹ́ tó bá rí òun, wọ́n máa fún ní ₦1 million. Ó ti fara ẹ̀ kalẹ̀ fáwọn ọlọ́pàá o. Àwọn àṣírí wo ló wá wà nísàlẹ̀, DJ Babs J?
Bàbá.
Ẹ kí àwọn ará lé.
A kí yín, gbogbo àwọn èèyàn wa káàkiri káàkiri káàkiri. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ bá wà, gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò wá, bójú àárọ̀ ní bójú ọ̀sán ni, àkànsára sí yín pé ẹ ṣé o tẹ́ ń follow QH Radio káàkiri gbogbo àgbáńlá ayé. Àwọn tí wọn ò fọ̀rọ̀ wá ṣe, àdúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ò ní fọ̀rọ̀ tí yín náà ṣeré o. Ẹ bẹ̀dẹ̀ ṣe ń bá wa tẹ̀lé ọ̀rọ̀ Mohbad yìí, tó jẹ́ wípé ọ̀rọ̀ yín, gbogbo comment yín pátápátá là ń rí, gbogbo ẹ̀ náà dẹ̀ là ń kà, gbogbo ẹ̀ náà dẹ̀ la fi ń ṣiṣẹ́ ṣe. Lágbára Ọlọ́run, justice táwọn wá yìí, a máa rí lágbára Ọlọ́run. Eléyìí ò ní dàbí àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé wọ́n á kọ̀ sọ títí títí, tó bá yá wọn á gbé jù láéláé. Ibi tí a fẹ́ kó já sí wípé kí wọ́n lè mú àwọn amòòkùnṣèkà yìí, kí àṣírí wọn lè tú, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run máa bá wa, lọ́lọ́run máa bá wa tàn sí ìmọ́lẹ̀ sí lágbára Ọlọ́run. Awúwa ànífojúsùnkún ọmọ. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti dé nìyẹn o, ẹ máa bá wa kà lọ.
Tó ẹ̀yin tẹ́ ẹjọ́ lólùfẹ́ wa, ẹ ṣeun, adúpẹ́ lọ yín o. Ojú òní tì yín, a máa rí yín bá o. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ wa o. Ojoojúmọ́ la máa rí yín bá o. Àwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ Mohbad tí àwọn ọlọ́pàá sọ pé àwọn ń wá yẹn. Òun la máa yiri wò, àti báwo ló ṣe rìn, báwo ló ṣe tọ́, báwo ló ṣe gbà á tó fi di nǹkan tó lọ́ọ́ fara ẹ̀ kalẹ̀ fáwọn ọlọ́pàá. Àwọn àṣírí wo ló ń bẹ ń bẹ? Ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ yá wa ní ìṣẹ́jú kan. Àwọn iléeṣẹ́ kan ló ṣe onígbọ̀wọ́ ètò. Ẹ jẹ́ á fi ẹsẹ̀ kan ká fi dé ọ̀dọ̀ wọn, ẹ jẹ́ ká fi kí wọn pé wọn kù déédé àsìkò yìí. Iléeṣẹ́ kan bẹ tá a ti ń polówó fún láti nǹkan bí ọdún 2. Òun náà ní iléeṣẹ́ OEA Apps, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àwọn ò kì í fẹ́ kéèyàn ò ṣàìsàn. Wọ́n wá ní ká sọ fún gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti jẹ́ pé àìsàn kan tàbí àrùn kan yọ lẹ́nu, bóyá ó ti pẹ́ àbò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n kẹ́ ẹ sọ irú àìsàn tàbí àrùn tó bá ń ṣe yín fún wọn. Ojú ẹsẹ̀ náà máa sọ fún yín pé oògùn báyìí lẹ́ máa lò sí ẹgbà. Àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n ń ṣe lọ́nà tìgbàlódé tí wọ́n ti ń ṣe in a modernized way, wọ́n ti ṣe sínú capsule, wọ́n ṣe sólómi, ó ti wà ní powder. Ìwọ kàn pé wọ́n kó sọ irú àìsàn tàbí àrùn tó ń ṣe é, ojú ẹsẹ̀ náà máa fún ẹ pé gbà, oògùn tó máa lò sí lélẹ̀. Ẹ gbọ́ ìpolówó wọn ní ìṣẹ́jú kan kó tó di pé á tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ gangan nìyẹn, ìlera gbogbo yẹn ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ ẹ bá pè é, ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA gangan, àwọn náà máa gbé. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó DJ Babjé, Wọ́n ní ọ̀rẹ́ Mohbad yìí, ẹ̀yin náà ṣàgbọ́ ìròyìn pé wọ́n ń wá tẹ́lẹ̀.
Bàbá. Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ gbọ́ pé àwọn ọlọ́pàá ní gbogbo ọ̀nà táwọn lè gbà, òun làwọn ti fi wá. Wọ́n ní kò yọjú sáwọn. Wọ́n ní gbogbo avenue táwọn lè rìn, òun làwọn ti rìn, wọ́n ní kò yọjú. Now, lórí pé wọ́n tiẹ̀ kọ́kọ́ wá, ká tó lọ sórí ọ̀rọ̀ pé ọwọ́ wọn ti tẹ̀ lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, ká tó sọ̀rọ̀ pé báwo ló ṣe rìn, kí làwọn ìgbésẹ̀ tó wà ńbẹ̀ tó fi di pé ó lọ́ọ́ fara ẹ̀ kalẹ̀, ojú wo lẹ kọ́kọ́ fi wo pé wọ́n tiẹ̀ kọ́kọ́ declare wanted lásán gan pé lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí?
Ṣé mọ̀ wípé gbogbo látìgbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, tó ti bẹ̀rẹ̀ gbàrà láti sọ pé a máa yẹ gbogbo kọ́lọ́fín, gbogbo ibi tó bá tọ́ àti ibi tí ò bá tọ́ gan, á yẹ̀ wò lórí ikú Mohbad yìí.
Gbàrà. Lórí ikú Mohbad yẹn.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá pé wọ́n ṣe ribiribi, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n dẹ̀ sẹ́rí Dansaki wọn, bẹ́ẹ̀ ni.
Sàdánkátà. Sàdákì.
Dansaki wọn.
Dansaki.
Dansaki dàfẹ́ fún wọn, kì í ṣe torí Agbè fún wọn torí
Ẹ̀yin ọlọ́pàá, ẹgbà. Agbè fún yín tán.
Tábà ní àní gbé fún wọn nígbà tó yẹ pé a kàn ń jẹ́ kó a fẹ́ máa fi iṣẹ́ yìn wọ́n ni.
Agbè fún wọn. Iṣẹ́ yìí wọ́n kan túbọ̀ lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, yín ní kẹ́ni dẹ̀ lè ṣe mí ní Yorùbá sọ.
Kẹ́ni lè ṣe mí.
Sẹ́rí lórí in tó ń ṣẹlẹ̀ yìí, lórí ikú Mohbad yìí, wọ́n ti sọ fún wa wípé gbogbo ibi tó yẹ káwọn tanná wò tó jẹ́ kọ̀rọ̀, àwọn máa yẹ̀ wò.
tó jẹ́ kọ̀rọ̀ kọ̀rọ̀ kọ̀rọ̀
Fún wípé sẹ́rí wọ́n ti pe àwọn kan, wọ́n ti pe àwọn kan, wọ́n ti pe àwọn kan, bọ́rọ̀ dẹ̀ ṣe ń lọ, òun náà dẹ̀ là ń tẹ̀lé.
Láti ibìkan bọ́ síbìkan.
Láti ibìkan bọ́ Tá bá dẹ̀ rántí dáadáa, láti ìbẹ̀rẹ̀ ẹjọ́ yìí gangan, ó ti láwọn orúkọ tó ti jẹyọ.
bọ́ síbìkan. Tó ti jẹyọ.
Tá bá dẹ̀ tún rán yín létí ní bíi ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, a sọ fún yín wípé wọ́n ní àwọn ojú tí àwa fi ń rí kọ́ làwọn fi ń rí o.
Ìyẹn àwọn ọlọ́pàá.
Ọlọ́pàá. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé àwọn list orúkọ kan ti wà ní ọwọ́ àwọn.
Ní ọwọ́ àwọn. Mo rántí pé ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ìbẹ̀rẹ̀ máa agbọ́rọ̀ yẹn lóòótọ́.
Tá bá wò dáadáa, àwọn list yẹn, sẹ́ni ó lè máa káwọn èèyàn kan lára pé wọ́n ò tí ì pẹ́ ní báyìí, wọ́n ò tí ì pẹ́ ní báyìí, wọ́n ò tí ì pẹ́ ní báyìí. Lóòótọ́.
Ìjẹ́ ìtì ẹ̀ mọ̀ bí àwọn ti kó ń tọ̀.
Ẹ̀yin tí mọ̀ bí wọ́n ti pé onítọ̀hún, onítọ̀hún ni ó wà. Òun ní ọ̀rọ̀ eléyìí tó ṣẹlẹ̀ yìí ń sìn pé wọ́n ti pè é, wọ́n ti pè àwọn so many people tó jẹ́ wípé wọ́n máa ràn wọ́n lọ́wọ́. Pípọ̀ tọ́dẹ̀ náà pè wọ́n, wọ́n ò sọ pé àwọn ní culprit o, wọ́n ò sọ pé àwọn gangan ni wọ́n ṣẹ̀ṣẹ̀ o.
Ṣùgbọ́n kán wá òwe tẹnu wọn.
Ṣùgbọ́n kó wá Wọ́n ní wọ́n sì ń ṣe investigation, under investigation ló wà.
Anybody náà dẹ̀ lè pè.
Wọ́n dẹ̀ lè pe anybody ipe kó ran àwọn lọ́wọ́ fún investigation. Tó bá jẹ́wọ́ náà ló wà níbì kan tó jẹ́ pé ó mọ̀, ó ní concrete evidence n pé èèyàn báyìí ṣẹ́rí ẹ̀ ẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ẹ má jẹ́ ká fi sentiment sí.
Ká má fi sentiment sí.
Pé ah, wọ́n jẹ́ kí inú bí ẹ inú bí yín ẹ, Naira Marley ní, Sam Larry ní. Gẹ́gẹ́ bá ti ṣe ń sọ̀rọ̀ yìí pé láti ìbẹ̀rẹ̀, Sam Larry o, Naira Marley o, wọ́n mọ̀ ń pa ẹ̀, wọ́n mọ̀ ń pa ẹ̀, wọ́n àwọn ọlọ́pàá àwọn kọ́ Ìjìyà wà ńlẹ̀ fún àwọn lọ́tọ̀.
Àwọn kan náà pa o. Kódà kò jẹ́ pé rántí ẹ̀kọ́ ní ẹ pa gan.
Wọ́n tiẹ̀ máa mọ̀ sẹ́rí kọ́ máa lè kanna kó
Kí lẹ rí tẹ́ fi sọ pé ó yẹ kí jìyà kó wà fáwọn lọ́tọ̀?
Ìjìyà wà ńlẹ̀, kì í ṣe pé ó yẹ kí. Èmi ò kọ́ àwọn ọlọ́pàá níṣẹ́ ṣe wò.
Ok, kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ìjìyà wà ńlẹ̀ because gbogbo fídíò tó nọwọ́
Ok, tọ́mọ yẹn ti ṣe síta fúnra
bẹ́ẹ̀ ni tó ti ṣe fúnra rẹ̀. Kò sí bó ṣe fẹ́ làjà, wọ́n fòrò ẹ̀mí bọ̀bọ̀ yìí.
Threatening.
Threatening wà ń bẹ̀. Wípé yàn kan threat sẹ́rí, òun ni mo máa ń sọ fáwọn èèyàn wa pé sẹ́rí, tẹ́ bá ń béèyàn jà, ẹ máa ro nǹkan tẹ́ bá tún ń sọ jáde lẹ́nu, torí ẹ mọ nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́la. Ìwọ máa sórí máa fojú àwọn máa bo sórí máa bo tí wọ́n sọ yẹn lọ́kàn rẹ̀, ìwọ kàn sọ máa bo gbé tó ẹ̀mí ni o. Bẹ́ẹ̀ ni yẹn bá kọsẹ̀ lọ́nà tó ń lọ, tó jẹ́ pé wọ́n kọ́ ló gbókúta síbẹ̀ o.
Màá bó tí wọ́n dẹ̀ sọ́ọ̀sì wà ńlẹ̀.
Máa bo tí wọ́n sọ yẹn wà ńlẹ̀. Ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Máa bó tó sọ yẹn, ìtumọ̀ ẹ̀ pọ̀ gan.
Inú á bí ẹlòmíì, á níwò mo máa pa ẹ́ dànù.
Pàẹ́dànù yẹn meanwhile kò ní oògùn Tó fi lè ológun mosquito ayangan stubborn.
tó fi lè pa á yán. Ọgbọ́n mo máa pa ẹ́.
Meanwhile, kò ní oògùn ẹ̀fọn lé, oògùn ẹ̀fọn kò ní nílé.
Mo máa pa ẹ́. Ibi tí yẹn ti ń lọ, kọ̀ǹdọ́tọ̀ kan gba etí ẹ̀.
Ó ṣubú.
Kò á ní sọ pé kọ̀ǹdọ́ gan ló gbà létí mọ́.
Ló gbá òun létí.
A wá rántí ẹ̀ tó ẹ Mr. Lágbájá màtí láwọn máa pa. Ah, àwọn ni first suspect.
Àwọn ni first suspect.
Kọ̀ǹdọ́ tó gba létí wọ́n máa lọ tiẹ̀, èṣù lọ́gbọ̀wọ́ ẹ̀ lò ẹ̀ tó wà ní Ṣàngó tí ń bẹ Ṣàngó lọ́wọ́.
Aha. So òun la ṣe máa ń sọ fún àwọn èèyàn wa wípé no matter how tí nǹkan bá ṣe ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa fi sùúrù sí i. So òun ni mo fi sọ wípé ṣe rí àwọn Sam Larry àti Naira Marley o, àwọn yẹn, ẹjọ́ tiwọn different case ní lọ́tọ̀. Wọ́n sì máa fẹ̀wọ̀n gbára. Ó ṣùọ̀ fẹ́mi dákú.
Kódà kó mọ̀ wùlẹ̀ jẹ́ pé ọ̀nà pa.
Àwọn kọ́lọ́pàá o. Àwọn ní Bẹ́ẹ̀ ni.
Kódà máa sọ kíní kan lórí ètò yìí. Àwa ò lè sọ pé Sam Larry pa, Naira Marley pa. Àwọn ọlọ́pàá àti ilé ẹjọ́ àwọn ni wọ́n láṣẹ láti fi ojú aṣebi hàn.
ló máa dájọ́ yẹn.
Aṣebi tí wọ́n bá dẹ̀ gbà mú, nítorí irú èèyàn bẹ́ẹ̀ bá máa ń rí kan fi rí.
Alhaji, ṣe rí àdúrà kan máa ń wà tá a máa ń ṣe pé Ọlọ́run má jẹ́ arógun àkóbá, Ọlọ́run má jẹ́ arógun. Ṣe rí irú eléyìí náà, ó yẹ kí èèyàn máa fi sí pé
Bábíyá ńlá ká má rògbà kó bá bábíyá ńlá.
Ọ̀rọ̀ bàbí aláti ẹ̀tún kọ́. Ṣe rí eléyìí pé ó wá ṣẹ́ léèyàn kan lórí, ìyá máa jó ń tọ̀ wọ́n.
Ah! Gbogbo àgbáyé fẹ́ mọ irú onítọ̀hún.
Ìyà tí bẹ̀m̀bẹ̀ jẹ lọ́jọ́.
Wọ́n tiẹ̀ ní kò jìyà.
Wọ́n tún ní kò
Bẹ́ẹ̀ bí ó jìyà lọ́jọ́ kórè, ijó òkú ni ẹ wá wòran. Ìyàtọ̀ tó wá jẹ́ ijó òkú yẹn kò tó wá tó.
Kékeré, ó tún wá kéré sẹ́yìn tí ẹni yẹn máa jẹ, torí mo kàn ń imagine ẹ̀.
Ah!
Alhaji, mo kàn ń imagine ẹ̀.
Àwọn ọlọ́pàá, ẹ̀yin ọlọ́pàá, ojú òní tì yín o.
Àmì Ọlọ́run.
Ẹ jọ, torí Ọlọ́run, gbogbo àwọn èèyàn rí láì lẹ́yìn lórí, ẹ má dojú tì wá.
Ẹ wo.
Káwọn ọlọ́pàá, ẹ wo, just like báwọn ọlọ́pàá ṣe kéde pé àwọn ń wá Prime Boy.
Prime Boy.
A ti expect pé ọjọ́ kan máa jọ́ kan tọ́lọ́pàá máa sọ pé tó àbọ̀ ìwádìí òkú Mohbad rèé. A gbọ́ pé nǹkan báyìí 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 ló pa. Àwọn báyìí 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 ládẹ gbámú.
Gbámú.
Ṣẹ̀dẹ̀ pé àwọn tó bá ti gbámú yẹn, wọ́n á wá kó wọn lọ sílé ẹjọ́. Irú ìdájọ́ wo ló tọ́ sí ẹni tó bá ṣerú nǹkan báyìí? Tó bá dẹ̀ jẹ́ pé kó àtọ̀dọ̀ Ọlọ́run ni, ẹ jẹ́ á mọ̀. Ṣùgbọ́n pẹ̀lú bọ́rọ̀ yẹn ṣe ń lọ, àwọn èèyàn ní àwọn ò gbà pé wọ́n pa Mohbad ní ẹni tó pa là lè sọ.
Láti lè sọ báyìí, àti rí concrete evidence.
Ẹni tó pa yẹn làwọn ọlọ́pàá Làwọn ọlọ́pàá wá mú torchlight ni wọ́n wá ń tàn.
Lọ́ fi ń tàn.
Wọ́n fi ń trace onítọ̀hún. Ẹ máa bọ̀rọ̀ yín.
So òun ni wípé ọ̀rọ̀ Prime Boy, wípé wọ́n kọ́ tiẹ̀ kọ́kọ́ declare wanted yẹn bọ́ ní tèmi, ó jẹ́ ìbànújẹ́ kan fún mi wípé ibi tá a wò ń pé àwọn tá a wò pé àwọn tó ṣiṣẹ́ yẹn lélẹ̀, èèyàn kan tún máa wà níbì kan pé ọlọ́pàá pè ẹ́.
Wanted. Ìwọ gan ò tún yọjú.
Ó tún yọjú.
Kí ló mean?
Kí ni nǹkan tó mean? Ní tó jẹ́ ìbànújẹ́ ọkàn fẹ́mi nìyẹn o.
Tó dẹ̀
Kì í ṣe pé mi ń support ẹ o.
Ó dẹ̀ mọ bọ́rọ̀ yẹn ṣe tó.
Bó ṣe tó.
Ikú la.
Bó ṣe wà delicate sí.
Ó dẹ̀ tó, in fact, tòró náà sọ́nà fídíò kan, ó ní close friend òun ni. Ìwọ náà sọ pé close friend ẹni, ó dẹ̀ ṣì ń wòran bẹ́ẹ̀ yẹn.
Ó dẹ̀ wòran, wọ́n pè é pé wá.
Kò ń ṣe ọlọ́pàá àdúgbò, kò ń ṣe DPO àdúgbò ló pè ẹ́ o. Odidi police state command.
Command wọ́n ránṣẹ́ sí ẹ, wọ́n dẹ̀ pè é.
Wọ́n dẹ̀ pè
Gẹ́gẹ́ bí a ti ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ní kí suspect yẹn pé bóyá wọ́n ti ẹ̀ fura sí ẹ 10%, pé o ò wá yọjú rárá yẹn, ó yin sẹ́ni kò increase ẹ̀ sí 10 by 10 o, ó increase ẹ̀ by 80, 90.
Ó ní because ṣé tó ti pe nọ́mbà ẹ̀, àtúpẹ̀lẹ̀ mẹ́ta lánàá o, kò tún gbé.
Kò dẹ̀ yọjú.
Kò dẹ̀ yọjú. Ẹ mọ tẹ́ máa ṣe, ẹ jẹ́ ká tó fún ní another 3 days. Tábà tó ti fún 3 days, tó bá ṣe, wọ́n tún pa tólólólólóló tólólólóló, kò gbé, kò yọjú, ó bẹ̀rẹ̀ sí ní sákàkiri.
Nísìn, àwọn tó jẹ́ culprit, á yẹ pé a wò pé ok, fine, so, prime suspect lélẹ̀, ojú ti kúrò la, ojú máa kúrò lára wọn.
Ojú àmà tó jẹ́ àwọn main suspect.
Suspect pé àwọn èèyàn tí wọ́n dárúkọ.
àwọn èèyàn máa Kí ló lè fa kan pé boy má
Boy yìí kó má yọjú. In tó ń dùn mí gangan nìyẹn, wípé àwọn èèyàn gan à ń fẹ́ help situation of things tó wà nílẹ̀. Situation of things yẹn náà dẹ̀ ní wípé kó bó ṣe ti pè é, ìwọ ló yẹ kó kọ́kọ́ jí dé station.
Ẹ jọ, mo receive call yín lánàá o.
Ẹ.
Wọ́n lẹ̀ ń wá mi o.
Èmi rèé o.
Èmi rèé o.
Kí ni nǹkan tẹ́ fẹ́ bí mi o? Ìyẹn gan ti kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ kill intelligence wọn pé ah, kò lè mọ nǹkan kan, kò lè mọ nǹkan kan pa ẹ̀, kó yọjú.
Ṣùgbọ́n àìyọjú yẹn.
Àìyọjú yẹn lásán ti jẹ́ kí Motive wọn increase ń pé, ah, no, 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 definitely bọ̀bọ̀ yẹn mọ nǹkan kan pa ẹ̀.
Ẹ wá já sọ̀rọ̀ lórí bí ọwọ́ ṣe wá tẹ̀. Wọ́n ní Prime Boy táwọn ọlọ́pàá ń wá lórí ọ̀rọ̀ ikú Mohbad, wọ́n ló ti jọ̀wọ́ rẹ̀ fáwọn ọlọ́pàá fúnra ara ẹ̀ jẹ́jẹ́ stíkálì. Iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Èkó, wọ́n ní wọ́n ti kéde wípé Owódùn ní Ibrahim Olúwatósìn, tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Prime Boy, wọ́n ní fúnra ara ẹ̀ gangan, nígbà tó gbọ́ pé wọ́n ti gbé owó léun lórí, wọ́n ló ti wá jọ̀wọ́ rẹ̀ fáwọn ọlọ́pàá o. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n kéde pé àwọn wá Prime Boy ní ọjọ́ Wednesday tó kọjá yìí lórí ọ̀rọ̀ ikú akọrin hip hop ìyẹn Mohbad, eléyìí tó jẹ́ pé ìwádìí tí ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí ẹ̀ gangan ni, tí ìwádìí dẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, òun ló ṣàlàyé ọ̀rọ̀ yẹn sójú òpó X rẹ̀ tí wọ́n ń pè ní Twitter tẹ́lẹ̀, wípé ní kété tí ó jọ̀wọ́ ara rẹ̀, òun náà ni àwọn ti fi sínú ẹ̀wọ̀n fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò àti àwọn ìgbésẹ̀ mìíràn eléyìí tó yẹ. Wọ́n níbi tí ọ̀rọ̀ ẹ̀ wá dé dúró báyìí, Prime Boy táwọn ọlọ́pàá ń wá, wọn ló ti jọ̀wọ́ ara ẹ̀. Wọ́n níbò náà ṣe gbọ́ pé wọ́n gbé 1 million lé lórí pé ah ah, òun náà 1 million ètò nǹkan bá rí one million.
Ó tiẹ̀ dùn Ó dùn mí.
Kí ló dé? Kí ló dé?
Alájí, ó dùn mí.
Kí ló dé tẹ́?
Kò yẹ kó, nígbà tó ti pè tí ò yọjú yẹn, ó yẹ kó fara ẹ̀ lẹ̀ fihàn kan kó mú òun lọ bẹ̀ ní kẹ́ni yẹn gba 1 million. Bí irú èmi yìí sí, ó yẹ kó fara ẹ̀ lẹ̀ Ó jèrè owó, ó kò wéèsì owó ni.
Kí yẹn jèrè owó.
Nígbà tó mọ pé ó sì máa fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ, kí ló jẹ́ kó pẹ́ kó tó lọ?
Tó fi di tán gba tán fi ń gba bẹ́tì lórí ẹ̀.
Tó fi di pé wọ́n wọ́n ń gba Betting lórí ẹ̀. Ó tún wá gbé wọn gógó.
Now ojú
Gógó ló gbé wọn yẹn.
Ojú wo lè á fi wo pé ọwọ́ àpapà wà á lọ?
Alájì.
Lẹ́yìn tó kan náà ní oṣù tó tó ẹja tó wọnú bó ṣe lọ fara ẹ̀ kalẹ̀ yẹn.
Alhaji, ṣẹ́rí- Bó ṣe lọ fara ẹ̀ kalẹ̀ yẹn, mi ò lè sọ pé ó dáa, mi ò lè sọ pé kò dáa. Firstly, dídá abẹ ni wípé kò jẹ́ kó ṣe ẹ̀ máa jẹ́ wípé wọ́n máa dín pápá mọ́ra káàkiri, because kò síbi tó lè rìn sí mọ́ báyìí. Kò síbi tí ó lè rìn sí mọ́.
Tó fi lè di wanted.
Tó fi lè di wanted.
Wọ́n dẹ̀ ti gbé ojú ẹ̀ síta.
Gbogbo bí tó bá dẹ̀ rìn sí, àwọn èèyàn tí ẹ̀ ní fẹ́ bá a ṣe because.
Ah, wọn ní bá ṣe ní àbíláyé 1 million pé bàbá wa rí.
Ẹ ṣẹ́ tí ẹ rí 1 million.
Ọmọ asáré bùsọ ni.
Wọ́n máa bùsọ lóòótọ́.
Ó jẹ́ èèyàn mẹ́fà wọn á jọ pé.
Bọ̀ wọ́n á ti fẹ́ lù pa kan kó tó dé
Ṣe kó wọn ò ní fẹ́ lọ, àwọn máa rò pé àjọ kú.
Àjọ kú bẹ́ẹ̀ ni.
1 million.
Ẹ̀hẹ́n. So ṣé rí ntí aláìṣẹ̀ tó máa fi ń jí ẹ̀ṣẹ̀ gbà mí náà, tó yẹ pé ọmọ, ah, mi ò mọ kọ́kọ́ ń pa ẹ̀, wọ́n parọ́ mọ́ mi ni.
Ìgbà tó mọ̀ kí ló dé tó yọjú lásìkò?
Ìwọ nígbà tó mọ̀ pé tó yọjú Nígbà tó mọ̀ bẹ́ẹ̀, kí ló dé tó yọjú lásìkò? Kó jẹ́ kí ṣẹ́rí nísìn wọ́n ní wọ́n ti tì mọ́ remand.
Wọ́n ti tì mọ́lé fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò.
Meanwhile, ó dẹ̀ lè jẹ́ pé ntọ́pẹ́ ẹ̀ fún ni wípé sọtẹnu ẹ̀ ń sìn, wọ́n ti kọ statement, ó mọ̀ kọ́ ṣẹlẹ̀.
First time tí wọ́n kọ́kọ́ pé yẹn.
Ẹ̀hẹ́, ó mọ̀ kọ́ ṣẹlẹ̀ ẹ̀ n tó kọ́ máa wà restricted sí ni pé má lọ bí tó jìn torí àmà máa ní ìdẹ nígbàkúgbà.
Nígbàkúgbà.
So Ẹ̀hẹ́n, the best thing ni pé máa lọ lé lọ sùn sórí ibùsùn ẹ̀.
àbí ká tiẹ̀ mọ́lé anírárá sá o. máa lọ. Kó máa padà.
Tábà ti ní ìdí ẹ̀, àá pè ẹ̀.
Àpè ẹ̀.
Ó wá dẹni tó lọ ń di ẹni tí wọ́n máa tì mọ́ bí ibì kan, kò ní wẹ̀, kò ní fọnu, kò ní jẹ, kò ní jẹ oúnjẹ gidi, tó bá rí ló máa jẹ. Ṣètì rí wípé intel aláìṣẹ̀ tó máa fi ń jìyà Àìmọ̀dí òun nìyẹn.
àìmọ̀dí. Àwọn ò sọ pé ó ṣẹ̀.
Kí ló sá fún?
A sọ pé kò ṣẹ̀. Ìtẹ̀ ń sọ ni pé kí ni kókó ìtò sá fún?
N tó sá fún, kí ni n tó sá fún sínsìn?
Ó fúnra ẹ ṣe fídíò kan time kan nígbà, because káwọn ẹ máa wọ̀rọ̀ lọ́hùn kó tó di pé àwọn ọlọ́pàá pè. Mo sọ pé àwọn ọlọ́pàá Nàìjíríà, àfi tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́. Kó tó di pé àwọn ọlọ́pàá fúnra ra wọn pè, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn ti ń fẹ̀sùn kàn tipẹ́ ipe kan fura sí i? Ṣé ẹ̀ pé bí wọ́n ṣe ń fura sí ọmọkùnrin onírun dáadáa kan báyìí náà nìyẹn.
Dáadáa ti bí Bẹ́ẹ̀ ni.
So now, ìgbà táwọn èèyàn ti kọ́kọ́ ń fura sí, ọlọ́pàá kan ò tí ì pè rárá ńgbà yẹn.
Wọn ò tí ì pè rárá.
Ó dẹ̀ ti ṣe fídíò, ó ní, "Ah, good evening, good afternoon, good kìnìkan, good kìnìkan." Ó ṣàkí àwọn èèyàn ìpè ẹ òun gbọ́ pé àwọn èèyàn sọ pé òun ni òun pa ẹ Mohbad, ọ̀rẹ́ òun ni Mohbad o. In fact, Mohbad gan máa ń fòun lóúnjẹ, tó bá travel, ó máa ń bòun ra nǹkan bọ̀.
Kọ́bọ̀, bẹ́ẹ̀ ni.
Tóun bá nídìí nǹkan, òun máa ń pè. In fact, òun máa ń tún lo opportunity Mohbad láti fi jẹ́ pé kóun fi jókòó láàrin àwọn big boys.
Big boys, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé childhood friend ẹ̀ náà pè?
Bẹ́ẹ̀ ni.
So tí Mohbad bá wà láàrin àwọn aláyé ńlá, tọ́rọ̀ ẹ̀ bá pè, ó lè ní kó máa bọ̀, òun wà bíbá influence Mohbad. Ó ló máa ń wà ní gbogbo ibi táwọn èèyàn ńlá wà. Bẹ́ẹ̀ ti béèrè ni pé Àlàyé tí wọ́n ṣe yẹn, ìtumọ̀ ẹ̀ nípò mọ̀ kankan pa ikú ẹ̀.
Nípa ẹ̀.
Ní táwọn èèyàn wá ń sọ káàkiri yẹn náà, bóyá yẹn náà ló wá ta sáwọn ọlọ́pàá létí náà bá pè é.
Lọ́pì ẹ̀.
Prime Boy, yes sir, a fẹ́ rí ẹ ní àgọ́ wa.
Kí wàá lọ sá.
O ṣàgbọ́ pé ọ̀rẹ́ ẹ kú, ṣé Mohbad? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Orí ẹ̀ ó láwọn one or two things kan tá a fẹ́ béèrè.
Tá a fẹ́ béèrè.
Yọjú sí wa ní station lọ́la.
Which is true.
Ìgbà tán pè é, kí ló dé tó fi lọ?
Tó ò fi lọ, kí ni tó ṣẹlẹ̀ tó ò fi lọ? Tẹ́lẹ̀ ṣe rí ọ̀rọ̀ yìí ẹlẹ́ẹ̀kejì tí mo wá sọ pé bí o lè sọ pé bó ṣe lọ àti bí ò ṣe lọ. N tí ò ṣe lọ, tẹ́mi jókòó tí mo analyse, tí mo wò,
Pé bóyá tí ò jẹ́ kó lọ.
Tí ò jẹ́ kó lọ ni wípé ẹ̀rù lè máa bà á.
Kí ló wá lè máa bà lẹ́rù?
Ẹ ṣe olóòtú. Naira Marley o, Sam Larry o, wọ́n mọ̀yàn.
Ok, wọ́n lówó.
Wọ́n lówó, wọ́n lẹ́sẹ̀ ńlẹ̀ gan, wọ́n ní connections. Tó bá kan kàràgìdá pé ok fine, bóyá kínníkínní igbá kan àwo kan, wọ́n lè yí ọ̀rọ̀ lé lórí. But mo tún wá rò ó lẹ́lẹ́ẹ̀kejì wípé kò lè possible kì í ṣe irú ọ̀rọ̀ báyìí
lẹ́nìkan kan máa yí lẹ́nìkan lórí.
Lèèyàn kan máa yí léèyàn kan lórí.
Àgbáyé ti wà involve.
Ó yẹ kó yọjú in the first place.
Àgbáyé ti wà involve.
Tó bá fẹ́ yí ilé ẹ lórí, àwọn èèyàn máa mọ̀ wípé tó bá jẹ́ wípé ó mọ nǹkan kan pa ẹ̀, kò ní yọjú náà, kò ní yọjú fúnra rẹ̀. N tó wá yẹ kó ti ṣe tẹ́lẹ̀ ló ṣẹ̀ wá ṣe ń sìn gbà tó declare wanted.
Kò dẹ̀ yẹ kí ọ̀rọ̀ dé level yẹn.
Kò jẹ́ kọ́rọ̀ dé level yẹn. N tó ń bí mi inú gangan nìyẹn lórí issue bọ̀bọ̀ yìí, because tabaníkà wò dáadáa ń sìn, lọ́kàn tèmi, ó lè má mọ nǹkan kan pa ẹ̀. Ó lè jẹ́ èèyàn kan tó jẹ́ wípé Mohbad, òun àti Mohbad gan lálẹ́ gan, wọ́n juwọ́ síra wọn ní pé Mohbad ó dàárọ̀ o, kó má mọ nǹkan tó ṣe lọ́wọ́ nígbà tó máa délé, ó lè má mọ anything.
Ó lè má mọ anything.
But sísá tó ti sá yẹn, tó ò ti lè.
Ó fẹ́ dàbí ìgbà tí ẹlẹ́sẹ̀ tó ń sá Nígbà tí wọ́n lé, ó di dandan kan máa rò pé
nígbà tí wọ́n lé. Definitely. Ó dàbí ìgbà téèyàn rí checking point níwájú ni tó dẹ̀ ń drive lọ.
Tó dẹ̀ tán gbúrú.
Tó wá tọ̀nù padà, bójọ́ kadà wọn á fi lé pé bọ̀bọ̀ yẹn, wọ́n tún wá ní sọ pé wọ́n ní sọ pé àwọn ò mọ reason, wọ́n á ní ó ní kan nu mọ́tò tó ti yé yín.
Ah, ọ̀rọ̀ tí ẹ sọ ló mú rántí àwọn ìgbà kan tá a máa gbé mọ́tò káàkiri. Ẹ mọ̀ pé mọ́tò tá a wulẹ̀ ra gan kọjọ́ pé lọ́dún yẹn lọ́hùn, ẹnìkan ló fọ́n táyà, ẹnìkan ló dáṣọ wá táyà mọ́tò mi. Mo rántí mọ́tò kan tí mo kọ́kọ́ lò, ó ti godó báyìí. Àṣetá wa ní mọ́tò godó, òun ni mọ́tò tí ò ní táyà.
Tí ò ní táyà, bẹ́ẹ̀ ni, tó jẹ́ orí odó wọ́n fi ṣọ́ọ̀kì ẹ̀ lórí dúró.
Odó ni wọ́n fi ṣọ́ọ̀kì Màmá yẹn ń bẹ ní àdúgbò kan. Ah, ọ̀gá o, ọ̀rọ̀ náà lè rán mi létí o. Tí n bá jẹ́ tí máa sunkún ni, ó yẹ kí n máa sunkún ni.
Ẹkún ayọ̀ náà ló máa yí ló já sí.
Màmá yẹn, màmá sábà wọn ṣe advert. Ìgbà yẹn mo wà Rédíò Nàìjíríà. Màmá bá ní kí wọ́n náà fẹ́ fún mi mọ́tò ní ọ̀la, pé tó bá di bí aago 7 lọ́sàn-án, tí wọ́n bá ti parí church service, kí n wá.
Alhaji, mo ṣé wọn pẹ̀ tí máa débẹ̀ bíi 9.
Aago 6 ìdájí mo débẹ̀. Mo make sure pé wọn àti jí.
Wọn ti jí.
Tèmi ti jókòó ibi mọ́tò tó wà lórí odó yẹn, ibẹ̀ lèmi fẹ̀yìntì tí mo ti ń dúró dé wọn.
Because ọkàn yóò lọ bẹ̀ pé kò lè jẹ́lé.
Pé lè Nígbà tí màmá jí, kí ló dé? Mo lẹ́yìn ẹni kí n rí yín nídàájì, bóyá tó parọ́ mọ́ wọn. Wọ́n lọ́sàn-án ni. Mo ní ah.
Ọkàn tèmi ti fò.
Mo gbọ́ pé dákun aago 6. Wọ́n ní 6 ìrọ̀lẹ́ ni. Ah, mo ní tààrọ̀ lèmi pè é.
Lèmi pè é.
Wọ́n lẹ́ni ìwé òfin dáa náà ni mọ́tò tó dúró tì yẹn, mo fẹ́ fún ẹ̀kọ́ ọmọdọ́gbọ̀n tí káàkiri. Àìjẹ́ òde ní mọ́tò rí. Mọ́tò ní òrìn, ó ti wà lórí odó wọn láti bí ọdún 2. Ẹ́ńjìnì rẹ̀ ò dáa, ó ṣiṣẹ́, ṣùgbọ́n tó bá start ẹ̀ ta sún èéfín tí ó kọ tù sí yí lójú àyè gan, èyí ò rò pé wọ́n ṣépè fóònù. Mo ní mọ́mí, ṣe ó ń ṣiṣẹ́ mà? Ah, ah. Wọ́n ní ṣé màá fọ mọ́tò tí ò ṣiṣẹ́ ni? Tó n bá bẹ̀rẹ̀ sí pé ọ̀dọ̀ mẹkáníìkì, ẹjọ́ yà mí bátìrì. Àbágbé bátìrì sí, ta sún sún, ta sún sún, ta sún sún, kò dáhùn. Wọ́n lè po ni. Gẹ̀rẹ́rẹ́, owó tí màá fi jẹun tí ò dẹ̀ tí màá sówó lọ́wọ́ gbà yẹn, owó tá a tún fi jẹ abátó kó wẹ̀ papọ̀ abátó lọ́ọ́ rí 5 litre, tàsún tàsún tàsún.
Irú mọ́tò bẹ́ẹ̀ yẹn dẹ̀ máa ń fihàn ṣe yẹ̀yẹ́ ni.
Lédè kan, wọ́n gbà lórí carburetor ni mọ́tò yẹn máa ń lò, pa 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 pa, tàsún sún, mọ́tò sá ṣiṣẹ́.
Mọ́tò ṣiṣẹ́ o.
Mọ́tò máa ń ṣiṣẹ́ lórí odó.
Ó kù táyà.
Ó kú táyà tí ó gbé délé. Bẹ́ẹ̀ inú mi ti ń dùn pé wọ́n gbà ládùúgbò láàárọ̀ yìí pé ẹ̀ ní kú rí ẹ̀yin ọ̀tá mi. Ṣe rí ngbà tí mo padà sọ́dọ̀ mẹkáníìkì, ó ń kálukú sáwọn táyà mọ́tò táwọn kan ti yọ sílẹ̀.
Nǹkan ti yọ sílẹ̀.
Wọ́n sáwọn ó lè aṣáko gbogbo ẹ̀. Mọ́tò yẹn ń lọ títí báyìí bí ṣe ń jùdí káàkiri títí.
Ah, ó máa jó ni.
Ẹgbẹ́ táyà táwọn yẹn ti kọ́
Ọ̀tọ̀ọ̀tọ̀, táyà ọ̀tọ̀ọ̀tọ̀ tún ní.
Lásán tí lọ bẹ́ẹ̀ ni ìjọba yìí.
Ó máa jó ni.
Mo ṣe mo délé báyìí bùúm, torí wọ́n ní ká race ẹ̀ nítorí pé bátìrì yẹn ò dáa.
Kẹ́ tó pa Ah.
Ká dẹ̀ race ẹ̀ kó bá tó run down, but mo ti wá bí kan ti pé free ni.
Tó wá ṣàṣì
tó bá ti fẹ́ yíwọ́. Mo délé báyìí lè yọ ológì lọ́dún náà lọ́hùn, ọkàn pa náà mo race ẹ̀ bùúm.
Ó ti ẹ̀ dáa.
Lè fi tu àwọn ẹni kò orí yé burú ni orí yé dàrú, kí ló dé pé pa àyà lókè. Ibi tí mò ń lọ ni pé ọlọ́mọdé ti wá ọ̀tá.
Àmì Ọlọ́run.
Bí ọkọ̀ tó bá ti godó.
Bẹ́ẹ̀ ni.
Now, ọmọ tí wọ́n wà ní custody àwọn ọlọ́pàá báyìí.
Bẹ́ẹ̀ ni.
Advice wo lẹ lè fáwọn ọlọ́pàá lórí ọ̀rọ̀ yìí?
Ẹ ṣe rí, advice mo lè fún wọn.
Torí bọ́ tiẹ̀ fẹ́ jí ó lọ lé tẹ́lẹ̀ nígbà tí yẹn kọ́kọ́ ń wà.
Wọn ní jó lọ mọ́ báyìí.
Wọ́n lè jí ó lọ mọ́ báyìí.
Wọn ní jó lọ mọ́ báyìí o, Alhaji. Òun dẹ̀ ló fọwọ́ ara ẹ̀ fà á, torí bàbá máa sọ lọ sọ́bọ̀ ń sìn, wọ́n lè ní wọ́n fìyà jẹ aláìṣẹ̀, wọ́n fìyà jẹ ní tí ò mọ̀ kankan. Òun fúnra ẹ̀ ló ti fọwọ́ ara ẹ̀ fà á o. Advice tí mo kàn máa sọ fún, tí mo máa fún àwọn ọlọ́pàá náà ojú wípé kó ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe, kó má spare anybody.
Kàn ṣe bó ti yẹ
bó ṣe yẹ kó ṣe. Tó bá jẹ́ kẹ́lòmíì sún ọgbà ẹ̀wọ̀n, kó jẹ́ pé kò sáyè inú cell gan mọ́, cell ọ̀dọ̀ wọn ló wà, bó jẹ́ prison yard, kó gbé wọn lọ bẹ̀. Kó ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe, kó má spare anybody, because ọ̀rọ̀ murder la sọ yìí, murder case ló wà nílẹ̀ yìí.
Bó ti yẹ kó ṣe.
Anybody at all, anybody.
Àwọn ọlọ́pàá wá fi kinní kan sí ọwọ́ ìsàlẹ̀ nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ọmọ yẹn. Wọ́n làwọn tó fẹ́ ká tún repeat ẹ̀ fáwọn èèyàn pé ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jẹ̀yà.
That is it.
Wọ́n ní ìwádìí àwọn máa ṣe débi wípé àwọn máa fojú àṣebi hàn báyìí.
That is it.
Because nígbà táwọn èèyàn ní wọ́n lè gbowó fún iléeṣẹ́ ọlọ́pàá, ẹ jọ, tẹ́nìkan bá ló fẹ́ gbowó fún ọlọ́pàá, àìmọye àwọn èèyàn míì gan tó ní interest nínú case Mohbad tọ́jà àwọn aráàta tí wọ́n tún lè fọlọ́pàá lówó tó jù yẹn lọ kájẹ́ pé wọ́n fẹ́ gbowó débi pé ọlọ́pàá ò béèrè owó.
nínú case yẹn Tó jù yẹn lọ.
Èèyàn dẹ̀ máa ń ṣiṣẹ́ kan níṣe wípé èmi náà lọ́mọ. Tó o bá gbowó yìí sìn, tó bá jẹ́ pé àìsàn ló wàá fi wò lórí ọmọ tiẹ̀ náà kọ́.
Ah, tí wọn náà dẹ̀ fẹ́ fojú sunkún ọmọ o.
Ẹ̀rí ọkàn ló máa jẹ́ èèyàn pé ẹ wá, ẹ̀yin aláyé, lóòótọ́ amọ́ra wa tẹ́lẹ̀, bó ṣe rí lè ẹ̀já ṣèwádìí tó bá tó.
Ẹ̀já ṣe, that is it.
A tó lè dọ̀rẹ́ padà later, but eléyìí a gbọ́dọ̀ ṣe ìwádìí tó yẹ lórí.
Tí mo dẹ̀ mọ̀ pé bó ṣe máa ṣe gangan náà nìyẹn, ìwádìí tó tó àti tó yẹ, kó ṣe in a necessary way.
Àwọn ọlọ́pàá dẹ̀ ti promise, wọ́n ní kò sẹ́ni kankan tí ń pò mágogo lẹ́nu. Wọ́n lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, tẹ́ bá ń gbọ́ bí àṣà Tinubu ńgbà tí ń ṣe campaign, ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ lọ fọkàn balẹ̀.
Bàbá yẹn sọ̀rọ̀ ǹjọ́ kan, ó ní a máa gbé fe wálé. Ẹ lọ fọkàn balẹ̀.
Àwa ló kàn.
Ẹ̀mí lọ́kàn, ẹgbẹ́ kìíní wá.
So justice eléyìí náà a máa rí.
Ẹ túbọ̀ tẹ̀ síbẹ̀, justice for Mohbad. Gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, àwọn ọlọ́pàá wọ́n wà lórí iṣẹ́ o. Lóòótọ́ ni pé ẹ̀yin èèyàn ń bínú sáwọn ọlọ́pàá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa lórí rédíò app wa, mo ti rí àwọn èèyàn láti Saudi Arabia tí wọ́n ń gbọ́ wa lọ́wọ́. Mo rí àwọn èèyàn láti United Kingdom, àwọn èèyàn wà láti France, ẹ̀yin tí wà lamẹ́ríkà, ẹ̀yin tí wà ní Canada, mo ti rí ẹ̀yin tí wà tẹ́ wà láti A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o.
Justice for Mohbad. But ẹ̀kúnrẹ́rẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ lè láǹfààní àti rí nígbà tí a bá dé orí YouTube.
Orí YouTube wa.
Lóòótọ́ ni pé audio ẹ̀ lẹ́ ń gbọ́ lórí rédíò direct báyìí, but tá a bá ti ń parí báyìí, fídíò yẹn gangan á ti gúnlẹ̀ sórí YouTube. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ ń fìfẹ́ hàn wá. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ nífẹ̀ẹ́ tẹ́ ẹ dẹ̀ dúró tì wá. Ojú òní tì yín o, lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ tá a ní ká mú wá fún yín òun náà nìyẹn o. Àti Quadri Hamzat ni àti DJ Babs J tí a ní àmú wá nìyẹn. Ẹ wá advice àwọn ọlọ́pàá lọ lẹ́ẹ̀kan ìyẹn, mo fẹ́ kí a fi kásẹ̀tù. Ok, ẹ ti ní ká ṣiṣẹ́ wọn bí
Nǹkan ṣiṣẹ́ wọn bí iṣẹ́, because tọ́ ṣẹ́ni tẹ́ bá ní kẹ́ máa fi ọwọ́ yọ̀bọ̀ kẹ́ mú èèyàn kan pé èèyàn kan ní authority kan, èèyàn kan ṣe kinní kan, wọn ò ní ṣe bó ṣe yẹ kó ṣe, bó ṣe yẹ kó ṣe, débi wípé àní òtítọ́ yìí kó lè jáde, káwọn gan lè fi kọ́kàn tí wọn náà lè balẹ̀ wípé mo ṣiṣẹ́ yìí bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Ọkàn wọn lè dá wọn láre.
Àwọn fúnra wọn gan lè fi gbogbo nǹkan búra wípé àwọn ò fi nǹkan kan pamọ́. Jẹ́ wọ́n pé àìlè tí ó bá ṣọ̀ fún yàn lèèyàn máa sọ pé ẹ mo ṣe bó ṣe yẹ kí n ṣe, tó yẹ pé kò ní ní fíìmù nú.
But tí n bá ṣe bó ṣe yẹ kí n ṣe, tí mo dẹ̀ mọ̀ pé orí òtòjò tí mo mọ̀, ọkàn Olúwa ẹ̀ balẹ̀.
Ọkàn Olúwa ẹ̀ gan máa dá láre.
Á dẹ̀ máa sọ wípé báyìí ni, báyìí ni, báyìí ni. Tó bá jẹ́ pé mo ṣe bá mo ṣe àwo mo ṣe, wọ́n á ní proof. Ó ti yé yín.
Tó.
Yín tí mo lè advice wọn nìyẹn.
Ẹ dágbére fáwọn aráàlú.
Ẹ kó tún dìgbà kan náà o, torí
Inú ètò wa tó ń bọ̀, torí yẹ wo Àdìdì tán kámẹ́rà sílẹ̀ ni.
ọ̀rọ̀ ń jẹ yọ.
Bí ròyìn yẹn bá ṣe ń jáde báyẹn yẹn kàn ṣáwọ́ àtàlát a máa gbé fún yín ni.
Orúkọ mi kò yí padà, Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà o, ká tó ríra láyọ̀.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé pé ká tó kúrò lórí ètò, ìpolówó tiléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel òun ni Áfíríkà di ètò wa ńlẹ̀ tí wọ́n dẹ̀ wà fún òun náà ní gbogbo ẹ̀yin yẹn tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ sí Umrah, tẹ́ fẹ́ lọ ṣe prayer, tẹ́ fẹ́ lọ bọ́ òun sọ̀rọ̀, tẹ́ fẹ́ lọ bọ́ lọ́hùn sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Umrah December tá a wà, wọ́n ní ká sọ fún yín pé àwọn èèyàn ti wà ńlẹ̀ ò, torí pé jákèjádò gbogbo àgbáńlá ayé, all over the world, òun làwọn èèyàn ti máa ń tẹ̀lé iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel lọ sí Saudi Arabia. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe Umrah December, àwọn èèyàn ti wà lẹ̀ rẹpẹtẹ tí wọ́n ti sanwó, àwọn kan dẹ̀ tó ń sanwó lọ́wọ́. Ẹ̀yin náà tètè pè wọ́n kẹ́ ẹ lọ́ máa sanwó yín. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé Umrah ti inú àwẹ̀ náà lẹ fẹ́ lọ, ẹ tètè pè wọ́n kẹ́ ẹ forúkọ sílẹ̀ so that owó tẹ́ máa san nígbà yẹn ò fi ní wọ́n jù. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé àjì ọdún tó ń bọ̀ náà lẹ fẹ́ lọ, tẹ́ fẹ́ lọ sí àjì ọdún tó ń bọ̀, ẹ tètè pè wọ́n, torí pé ìjọba ti ní àjì ọdún tó ń bọ̀ máa wọ́n. Ẹ̀yin ẹ̀ kàn pè wọ́n pé kán bá yín kọ orúkọ yín sílẹ̀ o, ẹ̀yin náà fẹ́ tẹ̀lé wọn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain. Lẹ́yìn ìgbà náà, á wàá fi polówó wọn dágbére fún yín. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Ẹ ṣé gan ni o tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun, àtúpàdé.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.